Ẹ kú bójú ọjọ́ ṣe rí o, dédé Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ eré nìwà nítorí Aláàjà Afọláṣadé Fàṣàwẹ̀ tó ń ṣọjọ́ ìbí lónìí. Wọ́n ní bó bá wù Jẹ̀bú àwọn ní wíníwíní. Wọ́n ní bó bá wù Jẹ̀bú àwọn ní wíníwíní. Ẹ ò mọ̀ pé bó bá wù Jẹ̀bú àfẹ́ní rẹ̀ ṣọdún alágẹmọ alágẹmọ abigbó wìníwìní. Kò kúkú sẹ́ni tó mégún wọgbó bàrà, ibà ló mégún wọgbó rẹ́mọ. Àfijú Ìjẹ̀bú tí foko rẹ̀ jápẹ̀nà. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògógó mọ̀gà. Adìyẹ bá a lókun, ara orókùn, ara òrádìyẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́ ọ̀yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pani. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè ní ìjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí ní ilé. Ẹ̀yin lọmọ kẹ́ẹ̀rẹ́yẹ kẹ́ẹ̀rókò. Ọmọ kẹ́ẹ̀rókò ẹyẹ ti lọ. Ẹ̀yin lọmọ tẹ́ ẹ níṣu ńlé ẹ ò máa lọ́bẹ̀. Ọ̀bẹ tó ń bẹ́ńlé bẹ́ńlé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ eré nìwà. Ọmọ onígbó mádé. Ẹ̀yin lọmọ onígbó mọ́wọ́ mọ́wọ́. Ẹ̀yin lọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹran àmúsọ́ni. Ẹ̀yin lọmọ olówó ṣẹ̀ǹbáyé. Kí owó kúńkùsì kó tó gbòde. Ṣebí ran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kóyìnbó tó dé. Kó tó dowó tẹrú tọmọ mùtúmùwà ni mo fi ní ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó ni, ìgbà Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ọ̀tún Ìjẹ̀bú owó ni, òsì Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, iwájú Ìjẹ̀bú owó ni, ẹ̀yìn Ìjẹ̀bú owó ni, gàárì Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátá ni wọ́n ń lo owó lọ́wọ́ tí wọ́n ń gboyè rẹpẹtẹ. Happy birthday to you, ma. This is a birthday shout out from all members of Daniel Band of CNS Movement Church, New Glory, Abule Onilu. We are wishing our matron many happy returns.